Wow. Wonderful. This is special.
Thank you, sir.
Oh, mean pé you went this extra to get this beautiful image.
Yes, sir.
Wow.
Actually, mo fẹ́ make the whole thing to look real, so tó yẹ mo fi lọ extra miles fún.
Oh, no. Listen, this is more than going extra mile. This is brilliance.
Thank you, sir.
Per excellent.
Ẹ ṣé gan ni, sir.
I like this.
Ẹ ṣé, sir.
Ah, no. No, you see, this reminds me of one of the Shango's wives. Ṣùgbọ́n pé àwọn èèyàn máa ń fi hàn pé ìyàwó kan péré ni Ṣàngó ní, which is Ọya. No, mẹ́ta ló ní. Yes.
Oh, wow.
There is Ọ̀ṣun. Ìkan náà àwọn ìyàwó Ṣàngó ni. Then there is Ọya. Then the last one is Ọba.
Ọbàtálá.
Ah, no. Ọbàtálá kọ́. Oh, Ọbàtálá yàtọ̀ sí ọba.
Oh.
Ó yàtọ̀ sí ọba. Now, I will treat that in class. You understand?
No problem, sir.
However, there was a story of outsmarting Shango when he went on a journey, and Oshun went ahead and went into promiscuity. Ó yàn àlè.
Oh.
Ó yàn àlè. Eléyìí jọ èyí tó yàn àlè. Bóyá bẹ́ẹ̀ lọ ti gé létè jẹ.
Ah.
I can see some part is really missing. It's all good. You know what? Ah, I love students like you.
Thank you, sir.
Students like you who go extra miles should be commended. And I can promise you, CA 30 ni máa fún ẹ.
Wow.
Yeah, so that tó bá máa fi ṣe exam, o kàn need bóyá bí 40 to 45, then you get a B.
Wow. Thank you so much, sir.
Okay, push ẹ sí A. Kí ni surname ẹ again?
Ẹ ṣé gan ni, sir. Adéròmù ni, sir.
Aderomu.
Yes, sir.
Kí ni matriculation number?